Assalamu alaikum, assalamu alaikum, assalamu alaikum, yeah. Assalamu
والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه وسلم آمين. We begin in the mighty name of Allah, the Beneficent and the Most Merciful, the creation of the whole universe, the King of the Judgment Day. Allah, please guide us the right path. And we send salutations and blessings to the Prophet Nabi Sallallahu Alaihi Wasallam, his companion and his household. I want to greet every one of us here. Prior to that, I want to consider this as a very big privilege to be on the same podium with our Sheikh that just left, with my brother Abdulwahid, and with every dignity here. Àwọn daddy wa àti àwọn mummy wa, inú mi dùn láti dúró níwájú wa sọ̀rọ̀. So mo wá kí wa pẹ̀lú kíkí tó dáa jù, the best of greetings, the best of salutation, the best of pleasantries tá a máa exchange pẹ̀lú ara on the day of Qiyamah. The greetings of Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Now, my name is Abdul Qudus. So the topic before me is "Something Must Surely Kill a Man." So we deliberately gave that topic, "Something Must Surely Kill a Man," because that's the slogan of all street boys. So I get street boys who be that they will understand what I mean by "something must surely kill a man." Everybody go die last last, but wetin wan kill you, na you go choose am. Shey you understand? So it is basically about drug addiction. Something must surely kill a man, ó yapa o. But na drug addiction I wan talk about. But to start with, what is addiction? That's my own definition, actually. So I think addiction is a strong, unnecessary urge. It could be psychological or physical urge for something or substance. And now, as dangerous as this thing called addiction is, even if your brain is in the know that it could be detrimental to your health and your life in general, you don't care because you are addicted to it. Nítorí pé ó ti di addiction fún ẹ yẹn, ó máa ṣe ní ṣá. Bóyá ó máa wá pa ẹ́ lára o, bóyá kò ní pa ẹ́ lára o, ah, you don't even care. The moment you have the urge to do that thing, since you are addicted to it, you are going to do it. So addiction is of two forms, the positive and the negative. Now here, me, I don't like to call the positive addiction addiction. Somebody addicted to Quran, no, I don't like to say that's filth. It's filth. I would rather say this person loves to recite Quran. This person loves to sit in the masjid. This person loves Askar, rather than say this brother is addicted to Askar. You can't be addicted to Askar. Because addiction, when you can't satisfy that urge, you will go extra mile to steal. O lè jí owó kó fi ra Quran. So don't tell me you are addicted to Quran. But you can steal láti ta bèbí. Àwọn guys, àwọn youth tó ya pàmì dára. Ẹ ṣáà mọ̀ nǹkan tó ń jẹ́ bèbí. Bèbí ti ba ayé so many people jẹ́ tí mo mọ̀ ládùúgbò mi. Bèbí, ajá ń sáré, owó ń jóná, virtual ti ba ayé àwọn èèyàn jẹ́, sporty. Àmọ́ ilé landlord tó ti dẹni tó ń wálé sìn, ó ti ta ilé ẹ̀, wallahi, I'm not capping, nínú àwẹ̀ la wà. So, but that's another addiction. There's addiction of pornography tó ti ba ayé ẹlòmíì jẹ́, ó ti ba masculinity ẹlòmíì jẹ́, ara ò ní gbé tí ò bá wá addiction, ó ti dábò. But addiction la fẹ́ sọ is drug addiction. Now, what is drug addiction? I call it a disease. So sorry, permit me to go into my past, because sometimes to better the present and the future, we have to look into the past. So torí inú ẹ̀ lèmi ti ń bọ̀. You can't tell me what is drug addiction. I know it back and forth, in and out. Ó yé mi, I have indulged. Wallahi, ó máa ba yí ẹ jẹ́ ṣá. Kò sí bó ṣe lè gíran tó, ọjà máa ba yí ẹ jẹ́. Ẹ̀ ó máa ba yí ẹ jẹ́, ó ṣùpọ̀ gan. Now, it is a disease that eats the physical and the mental. And eventually, it will cause uncontrollable urge for substance or drug. To be legal or illegal. Any drug tó bá ti ń abuse, ó ti di drug. Now, there is one drug tó ń pè ní, ah, ó dùn mí pé àwọn boys ò pọ̀ níbí. Wọ́n ń gbọ́ àbí? Ok. Wọ́n ń pè ní laughing gas. Ọjà yẹn ò cast àbí? God go bless you. So that laughing gas is nitrogen oxide. Ní kinní yẹn. You see the danger of this organ. Ẹ kọ́kọ́ gbọ́ àwọn ewu tó wà níbẹ̀ o. See the nitrous oxide ẹ. Ṣé mo nǹkan tó máa ń bájà nínú àgọ́ ara? Wọ́n pè kọ́kọ́ ní vitamin B12. Nǹkan tó máa ń takù nìyẹn. Mess with your vitamin B12. Now, vitamin B12 is that vitamins That converts your food into energy. Oúnjẹ tẹ́ bá jẹ, vitamin B12, òun ló máa sọ di, òun ló máa channel gbogbo ibi tó yẹ kó ṣiṣẹ́ fún lọ fún wọn. Ṣé wàá rí laughing gas, nǹkan tó máa ń kọ́ dí nìyẹn. Now, if all these things, àwọn organs tó yẹ kó serve yìí, tó bá ti pa vitamin, when you have vitamin B12 deficiency, ó máa pa magnesium ara ẹ̀, ó máa pa metabolism ara ẹ̀. So nǹkan tó máa mú wa age, tó máa mú wa darúgbó ni pé our metabolism reduced by the speed of light bá ṣe ń dàgbà. Òun ló fi jẹ́ pé ibi tí Aláàjì fò lánàá, wọn ò lè fò mọ́ wọn lálá tí káṣọ mọ̀ kárí. Eré táwọn daddy wa sá lọ́dún bíi 10 sẹ́yìn, àwọn là ń sá ń sìn, tó bá yà wá lóyún lè sá mọ́. Naturally, your metabolism will reduce. But ṣe rí laughing gas, òun máa ń reduce ẹ̀ lójú ọgbọ́n ni. It takes just 30 seconds to get high on this thing. 30 seconds. Ó máa ṣiṣẹ́ maybe tó bá jẹ́ ọmọ ọmọ líle, bóyá 5 minutes, 10 minutes, ojú ẹ̀ máa ká, meaning you have to take it continuously because chips yẹn máa ń tètè lọ. Now, as much as you take this thing, ó reduce metabolism ẹ by 0.1%. Àwọn kan ò dẹ̀ lè má fa everyday. Wọ́n ti ban ẹ̀ ní so many countries. Ọlọ́run jẹ́ wọ̀lú wa, but ó ti wọ̀lú wa, sadly enough. Mo mọ̀, mo kàn fọ́kọ́ fẹ́ gbé wọn débẹ̀ ni mo káwọn yàrá láìka mi o. Àwọn kankan wà tàdúrà ò ṣe. Wallahi summa billahi lazim. Dua, prayer is everything, but everything is not prayer. O lè ju ẹyin sókè báyìí, bisimilahi àmọ́ ẹyin aláwọ̀ ló máa fọ́ tó bá ti mú dání. Wallahi yóò máa fọ́, yóò fọ́, ó máa rún gan. Àwọn ò lè ṣe dùwà bẹ́ẹ̀. O start mọ́tò, ó ti ń lọ, o wá ń ṣe dùwà kó má lọ mọ́. Báwo? Ọ̀ tẹ clutch o. Tó bá ti tẹ clutch, ó máa pààyàn, ó dẹ̀ máa ṣe ẹ̀wọ̀n kirikiri. Ẹ̀ bó ṣe rí nìyẹn. So ṣe rí àwọn kìíní yìí, mi mọ̀ bóyá àmọ́ àwọn Pablo Escobar, àwọn brothers máa mọ̀ wọ́n, àwọn mummy wa. Pablo Escobar ẹ ó ní big cartel. Ṣe rí law wọn nínú narcos gang wọn ni pé if you smoke crack, you be killed immediately. Àwọn náà ń ta o, but nínú àwọn ọmọ tó ń ṣiṣẹ́ fún wọn, if you are caught smoking crack, ọmọ apá ẹ straight. That is the rules of the cartel. There's another one, El Chapo, same thing. 50 Cent náà ṣe. He said, "I never smoke crack, but I sells it." Ká má lọ àwọn yẹn, mo ṣáà àwọn yẹn rí. Àwọn tí mò ń rí inú àdúgbò wa tó ń ta wọn ọ̀dẹ́ mú. Àwọn máa dán, àwọn ayẹ̀kẹ́ máa wọ kuban, àwọn ọmọ mi máa kófo sí gbogbo ara ni, wọ́n máa fífo yẹn ṣe làálì ni. Àwọn ọmọ pẹ́ wọn ò ní time, ifo everywhere. Wọn ò ní wẹ̀ ni, they are too busy smoking crack. Ó fẹ́ wẹ̀ tó ń gbé meth, ó ń gbé flakka, ó ń gbé crack, báwo lè fẹ́ wẹ̀? Ó mú kólés, àwọn ò lè wẹ̀ o. Ó ń gbé ref Boko Haram, ó ní wẹ̀ lágbára Ọlọ́run. Now, on a more serious note, kí ni ń damage ayé àwọn èèyàn gan o? Wallahi summa billahi. Ẹ jẹ́ àwa bẹ̀rẹ̀ látòrí kí ló ń fà àwọn nǹkan tó máa ń fa àwọn nǹkan yìí, the major causes of all these things. Alákọ̀ọ́kọ́ tẹ̀mí mu òun ni social and environmental factor. Ṣẹ̀rí ibi tó bí wa sí, ó làpá gan-an lórí ayé wa. Social factor. Ibi tó bí àwa sí, kí mo fẹ́ yin àwọn èèyàn kan bì, ọmọ àdúgbò mi ni wọ́n, àwọn ṣóbúlọ sister. Ibi kan náà làjọ dàgbà sí. Ṣe níbi táwọn dàgbà sí náà, àbí tó ya wèrè jù lé ayé ni afárí ogun náà dàgbà sí. Àwọn obìnrin ò kí ń gbọ́nà báyìí báyìí gan, wọ́n ti ẹ̀ létí kọ́ máa fi gbọ́nà, wọ́n burú, wọ́n kálá gan. Dé Seven Street and co, wọn kì í gbọ́ anything. Tó bá ti gbọ́ ẹ̀ dàrú, ló ṣe máa jẹ́ nìyẹn, wọ́n máa da ogun ẹ̀rú. Inú ìbẹ̀rẹ̀ Ọlọ́run ti yọ àwọn ẹni jáde. Àwọn ló ń bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó ń gbọ́ yẹn, wọ́n ń ṣọmọ bọ̀tá o. Àmọ́ adúpẹ́ fọlọ́run, níbi táwa ti jáde, ó kọ́ wa ń kọ̀ọ̀kan pé gbogbo kọ̀ọ̀kan ní fátí àyànjú. Nígbà mìíràn, mùsùlùmí gbọ́dọ̀ ṣàpín tó bá fẹ́ gbòs, a máa fún ẹ, ṣùgbọ́n ọmọlúwàbí ni wa. Oṣòdì kọ́ wa yẹn, alhamdulillahi rabbil alamin. So àwọn set wa pọ̀ bẹ́ẹ̀ táyé wọn ti bàjẹ́. Wàláhì, eyín ẹnu wọn kò lè ju 16 lọ́mọ, ó ti yọ. Tẹ bá rí ọmọ àgbẹ̀yàwó náà bí mi ni ẹgbẹ́ dẹ̀ ni wa. We are in our 30s, wọ́n ti dàbí pé they are in their 60s. Kódà àwọn daddy fẹ́ lè dọ̀bálẹ̀ fún wọn. Àwọn yìí wọ́n ti gbó torí ìmukúmu yìí ni. So social factor ó matter when you are settling down as a man. Àwọn ọkùnrin ló wà ní ìṣòro obìnrin, ibi tó bá gbéyàwó ẹ̀ lọ ló máa gbé. Look for a conducive place láti gbé. Nígbà tó ń tó àwọn time ti fẹ́ settle down, ó níjọ́ kan, one sister called me, sorry, she messaged me 11 p.m. Wọ́n fẹ́ ṣe voice over, so wọ́n wá ní pé kí n ṣe sample nǹkan tí fẹ́ ṣe fáwọn, bóyá àwọn máa like ẹ̀, kí n ṣe lórí phone. So I sent it. Bóyá message, "Ah, mashallah, this thing is beautiful, but can you please be in a serene area and record it again?"
Be in a serene area. Ṣé kò sí serene inú ilé mi ní ilé tí mò ń sanwó gbé? Makati mo gbé, àárín ọjà. Àwọn ọmọ pẹ́ máa ń pariwo látàrọ̀ dalẹ́ yà. Serene, wọ́n kàn process ọ̀rọ̀ yẹn wọ́n kí ni sísá mi báyìí? Kò sí serenity inú ilé mi. Mo wá tú kí nìyẹn gbọ́, mo kàn gbọ́ máa gà ní kúrò àjẹ́ gbọ́ngbọ́n àwọn 11 p.m. fam. Kò sí serene bí tó tọ́ ibi kọ́ ni màá ti bímọ lágbára Ọlọ́run. Mo wá pé I'm sorry. Kò kọ́ ní kọ́ tó kò béèrè ní ibo lè ń gbé, ṣe lálàáfíà báyìí lóru. Mo kanra bọ́lẹ̀, mo kàn control ara mi torí ọlọ́wọ́ táwọn ìwà pààyàn jọ, inú mi ti ru. Orí ọ̀gá ilé 12 never knack now, 12 never knack tó sanwó lé bí ni. So irú àwọn bí tó jẹ́ pé kí ló ń tà? Ó ń ta sọkúdà láàyè, gbogbo nǹkan wọ́nrọ̀wọ́nrọ́ ló ń tà. Ó ń ta Boko Haram red and yellow capsule. Gbèsè ìdẹ́yìn mọ́ o, Boko Haram eléyìí lọ fà o. Mo mọ ọmọ kan gbà yẹn, wallahi, inú àwẹ̀ mo wà, mo exaggerate. Níbi táwa ti bunk tá máa wà, ó mú nǹkan yóò jọ kan, ó wá di bunk yẹn báyìí àbí tent, bó ṣe sùn lọ rẹ̀. Ẹwẹ́ ẹsẹ̀ mi ò wéè mi. Ó lò tó 2 hours níbẹ̀, ó dẹ̀ dúró pa síbẹ̀ bẹ́ẹ̀. Ó trips náà pè ó ń gbádùn nìyẹn, ìfún jẹ, ẹ̀dọ́ jẹ ń jẹ. Tó bá kú wá tó wà fẹ́ lọ wo, wá fẹ́ lọ rókù ẹ̀ òkúta ni ẹ̀ tí gbọ́n lápá. So social factor ó matter. Ibi tá a ti fẹ́ bẹ̀rẹ̀ gbèsè ayé àwọn ọmọ wa, ẹ jẹ́ ká show environment, and we should be particular about that thing. Wọ́n máa lé kẹ́ni tó ń gbé Mushin kó má fẹ̀yìn tó bá fẹ́ pélé wọn o. Ẹ má bínú, ẹ̀ wọ́n Mushin, àwọn ọmọ akálà ń kó ah díòrò. Inna lillahi wa inna ilayhi raji'un. Nígbà yẹn, àwọn ọ̀rẹ́ wa kan tó bá ti fẹ́ ra fóònù, akálà ló máa ń lọ tiwọn. Kí ló ń jẹ́ computer village? Nígbà míì wọ́n jí o, ọmọ ọlọ́jà ló wá ta fóònù ẹ̀ fún 1.2 million, á tàn 500,000. 500,000, what am I saying? Ó lè ta two five. Ó fẹ́ dán, fẹ́ fa crack. Ó jí sáà rí wọn ni rí wọn ni. Tó bá ti fún un lówó tí ń lọ nìyẹn. Irú àwọn àdúgbò bẹ́ẹ̀ yẹn. Now, ìyá wa mú mi lọ sórí ẹlẹ́ẹ̀kì tó jẹ́ personality. Personality yẹn ló dá gbára sórí ọ̀rọ̀ àwọn sister mi. Ibikíbi tó bá bí ẹ sí, ìwọ náà lè tún bẹ́ẹ̀ yẹn ṣe. So personality ẹ matter, even though it is very very important, the social factor is important, but ìwọ náà o lè you can be the fortune of a society. Kò ń ṣe pé torí society ẹ ti sórí ibú kí wọn ṣe dandan kó sórí ibú ni. Àwọn set ẹ ń kú yìí, wọn ṣe ló fẹ́ kú. Ó ṣe jẹ́ torí àwọn set ẹ mú kólóòsì ló ṣe fẹ́ mú. So you can be the change you crave. And you sọ̀rọ̀ kan ní, if you want changes, look at the man in the mirror. Start with the man in the mirror. Ara ẹ ló kọ́kọ́ máa change. Ọlẹ́ni tó bá dáṣọ fún ni tọrọ ẹ̀ láwò. Eyín ẹ ti yọ, gbogbo eyín ti dúdú, wọ́n á fẹ́ máa tògùn eyín nu dánfó. Àyè ó lo ògùn yẹn ni òṣèlú yìí, ó yà fún yín wọ́n, ó yà gbogbo eyín ẹ̀wọ̀ eyín ẹnu tẹ̀yìn ṣẹ́ni àtà na. It's not possible. Ó lè ta. So your personality matters. Alhamdulillahi, fúnra mi, kì í ṣe pé wọ́n àfikàn bẹ́ẹ̀, ó lè má rọrùn fún anybody bẹ́ẹ̀ o. Fúnra mi, mo kọ̀ wípé òun náà fi ní ẹni aburú téèyàn bá ń ṣe, whatever you are doing, make sure you are praying. So that is key thing in human's life. Wallahi, ní ṣe kókó gan, because sọlá ti dàbí engineer, ìwọ ló dàbí fóònù tó bàjẹ́. Àwọn méjì yẹn, they are inseparable friends. Tí fóònù ẹ bá bàjẹ́, ó wá fi sórí tébù, ó ní kò ní charge, kò yé yín ni. Tó bá ti rọ́ọ̀nù engineer kẹjà, kò ní ṣiṣẹ́. So you and masjid, that's the connection between you guys. Tó bá ti sick, hospital ní mọ́ṣáláṣí, ilé ìwòsàn ní ṣìfáà ló wà ń bẹ̀, má lọ bẹ̀. Kò sí ohun tó bá lè ṣe é láyé yẹn bá àdájú wa ìsọ̀lẹ̀ kan ṣáà má fi irun yẹn lẹ̀. There was a time, this is my past and I'm not bragging about it. That's not full to believe. No, àwọn tó máa ń pa mí gbé díẹ̀ díẹ̀ ni, but mo mọ̀ kọ́lọ́run ti foríjì mi. Alhamdulillah, kò dẹ̀ ní tún padà tún kọ́ lẹ́sẹ̀ fún mi jọ gbèǹde. Ìjọ yìí, Ọlọ́run ti ń ṣàánú pé mo ti ń lead irun torí mo mọ kéwú díẹ̀, mo dẹ̀ lóhùn díẹ̀. Ọlọ́run kúlọ̀ Allah fún bàbá ìyá mi. Bisimilahi rahman rahim. Kúlọ̀ Allah ahad, Allahu samad, lam yalid walam yulad. Mo yà wọn bá máa tajà báyìí nígbà ní kò sí bàbá yẹn. He tried. So kéwú díẹ̀ náà tó fi sáyé ọmọ bàtà. Ibi tí Kùránì bá ń gbé, òfò onígbé bẹ́ẹ̀ fọjọ́ pípẹ́. Ó kàn lè ṣèkì ẹ kó tọ́bù ẹ, but at the point in time you trace that path. Bismillah. Mo ti ń lead ìrun lé wa torí àwọn bàbá yẹn náà ti dàgbà, wọn rí ìmọ̀ kankan ní ìdẹ́nṣẹ́ ọmọ tó máa ń bá wọn fa wàhálà, so wọ́n fi mí lẹ̀. So wá di join, mo ti pọ́n. La ilaha illallah. Ọmọ ń pè bẹ́ẹ̀ ní òkè yíbò làwọn ń pè bẹ́ẹ̀. Mo ti pọ́n, mo ti ẹ̀ mọ̀ kankan. Mo mú brother mi kan wá bí àbúrò mi ní a máa rẹ́rìn inú ọkàn ẹ̀ báyìí torí mo story tí mo ń sọ. He can corroborate my story.
Wá dé mọ́ṣáláṣí ń jọ yẹn, mo fẹ́ kò sí sèyàn bẹ́ẹ̀. So ara màmá kan mo ti kọjá, obviously màmá yẹn ò mọ̀ mi, kọ̀síká ló mọ̀ mi, kò ní sọ ohun tó sọ. Ṣe kọjá lẹ́gbẹ̀ẹ́ kọ̀ ṣe mi tiẹ̀ dá lóhùn, igi dẹ̀ náà fi demarcate ọkùnrin àti obìnrin. Mo ṣàwọnú mọ́ṣáláṣí ń tè mò ń wò. Bàtà náà wá kó àwọn olórí burúkú, gbogbo ara orí agbárí wọn lọ́rùn fún gbòyì. Ọkàn mi bàjẹ́ kí á agbárí mi lẹ́rùn gbó tó tọ́ tí ń gbá gidi. Mo ṣáà kí ni màá fi àwọn bàbá kan wọ àwọn gbọ́dọ̀ wọlé, àwọn bàbá yìí pọ́n mi léjú kí ni lọ. Wọ́n mọ̀ fi pé disease o, àrùn ni o. Mo fẹ́ fílẹ̀ kó rọrùn. I'm addicted to it. Tí mo bá ti Láńkó, mi ò ní gbádùn. Ok, á kí mo lè ṣe tí mo ṣáà gbé mic. Ìjọ tí mo pèrún tó dùn jù láyé mi nìyẹn. Kọ́ ló ń ṣàánú mi. Èṣù ni o, èṣù ló máa ń ṣe bẹ́ẹ̀ o. Manipulation of emotions náà pè ó sì wà nú àwọn kan tí máa sọ. Kò ní jẹ́ kó ó máa fún ẹ ní personality disorder, ó ní mọ ara ẹ. Mi ò mọ̀ kí mo lóhùn tó yẹ ń jọ̀wọ́. Mo fàájà ló ń lọ ẹ dákun, ó ṣáà pè ẹ mọ̀ ìyá yẹn, she was so shocked. Ó wo pé ah, ṣé ni mo wá jáde padà ojú ayé láti rí yà àṣehàn. Mo wá jáde kó rí pé èmi wọ́n pe irú èrò ọmọ pẹ́ ẹ. Bí ayé ṣe wá rí mi, she was confused. Ah, kò wá mọ nǹkan tó máa ó ṣàlẹ̀ sára ògiri. Mo wá kọjá, mo wá ìjọ yẹn, mo ń sunkún gbà tí mo kírun, but mo ń sọ fára mi pé ṣé kò sún ẹ ló wá ètò ìbọ̀bọ̀ yẹn àbí ọjà agaga tó gbé yìí, èwo ọdún méjèèjì. So personality sọ̀rọ̀ ẹ gbá mi lórí irun. Ó wá gbé mi dé stage pé if I'm not high, I don't want to pray, because I believe when I'm high, concentration mi máa high pẹ̀lú Ọlọ́run, which is hoax lòyìnbó pè, irọ́ lásán, hoax, mirage. N tẹ́ ẹ̀kọ́ orí lérèfé ni ẹ ní rí fètètè, ó máa parẹ́ tẹ́ bá ti fẹ́ súnmọ́. Bẹ́ẹ̀ ni kí ni ṣe ṣe mí. Ọ̀pọ̀lọpọ̀ instances pọ̀ tẹ́ pé mo lè máa sọ bí o tí mo ti ṣe fíìmù tó yá gbé social media tí ó ti ń kà sọ ní ṣe fídíò ńgbà ẹni màá ti di star. Bẹ́ẹ̀ làwọn èèyàn ṣe ní fídíò sí lọ́tọ́ ti ń ṣe rádaràda. Fídíò tí mo ń sọ òun ni fídíò táwọn màláíkà ń kà o, tó máa kú ọ àti ara ẹ lẹ́gbẹ̀jẹ̀ lẹ́hàn ní ẹsẹ̀ sàárè. Àwọn ọgbà yẹn ò ní lè ṣe, ò ní lè tọ́ ọ́ bà mọ́ o, kò ní ṣe é ṣe mọ́ o. So ìwọ tó ń gbó àmúyíra, ó tún máa ń create dependency. Ẹ̀rọ àwọn kan máa láwọn ò lè jẹun táwọn bá ẹ̀, because that thing kills your appetite. It causes you insomnia. Ó ní lè sùn. Tẹ́lẹ̀ mi ò bá Láńkó, kò lè sùn. That's how hazardous this thing is. Ó máa ba ayé ẹ jẹ́. Mo mọ àwọn èèyàn, mo sì rí èèyàn kan láàárọ̀ ìbá ṣe ń bọ̀, bí cousin mi ni. Mo wá ń bá sọ̀rọ̀ laughing gas. Eléyìí tó tún rè nísìnyìí, eléyìí lé o, laughing gas yìí máa ba ayé ẹ jẹ́ o. I have the privilege of working in an hospital, a physical hospital ni. Gym instructor ní mi bẹ́ẹ̀. Wọ́n máa ń treat stroke and all other related ailments, àwọn bíi motor neuron disorder, àwọn àìsàn gbangba. Ẹnìkan sọ nǹkan bílẹ̀ kan pé ẹni tó lòun ò lówó lọ́wọ́ tó lè fi ń pa àwọn ara ẹ̀ yá ni o. Nínú àwẹ̀ èèyàn gbẹ́ nìkan wá, ó ní motor neuron disorder, MND. So it can affect the lower body or the upper body. Sílẹ̀ lower body ló affect. Ẹ mọ̀ Johnny Bravo, ẹ mọ̀ Johnny Bravo cartoon, tára ẹ máa ń tóbi, tẹ́sẹ̀ máa ń kéré yẹn, ẹsẹ̀ kéré, ara ẹ wá tóbi because it affected the limb. Ẹsẹ̀ yẹn tínrín. This is a very rich guy, ó ń lo Benz, owó yẹn kò wúlò mọ́, ó ní motor neuron disorder. Wọ́n kò kọ́ ní honourable death. Mo léèyàn tó fẹ́, ó fẹ́ sanwó fún honourable death, ó máa sanwó, ẹ máa strangle ẹ, ó máa kú. Wallahi summa billahi lazim. Tó bá léèyàn tó máa ṣe ń sin, ó máa ṣe. Kílẹ̀ mọ̀ tó ní, ó ní ALS, wọ́n pè ní Alexander disease, neuron kí ló ń pè sickness. It will shut down your neural system. Gbogbo ara ẹ̀ kò ní wúlò mọ́ as time goes on. Ó lè kọ́kọ́ mú etí kó máa pa ẹni tí donate gbogbo organs ẹ̀ kó tóun bá ti kú kan fún yàn. Ṣáwọn ọjà tí wọ́n fẹ́ máa gbé nìyẹn. Ó máa condemn ẹ. You will not be useful for yourself, you will not be useful for your society, you will be useless. Kì í ṣe useless for some, useless. Ó ní wúlò rárá. Ó wà lọ́kọ́ tó fọ́nì à ń fowó wa rà á ládùúgbò wa bẹ̀ ní ògbóṣòdì mọ́ o. But ẹ mọ̀ náà, once an Oshodian is always an Oshodian. A ní deny identity wa. A máa ń lọ ibẹ̀. Mo ti lọ gba aṣọ tí mo wọ̀ yìí, tailor ibẹ̀ ló wà. Mo dé bẹ̀, ara àwọn ọmọ yìí wọ́n kàn ń gbọ́kadà wá, ń gbọ́kadà wá. Tí máa ń rìnrìn wọn fún mi, ẹ máa rẹ́rìn.
Ọ̀kadà píà píà píà, oní 1.5, oní 1.2. Tẹ́ bá rẹ̀ tó ń tàbí rí fresh bearded person, akàn wà jù sínú nylon bẹ́ẹ̀ alpha, akàn mú nylon wá fún wọn, a tún change position nylon yẹn, ẹ lè mọ̀. Ẹ bá gbọ́ million naira baby tó má kún dọ́là, ẹni yẹn ló ń jẹ́ bẹ́ẹ̀, ó lówó pa. Nǹkan tó ń tà ní is cashing out on some people's destruction. Èṣù nínú wọn pè kankan ní Satanism ṣe in the Satanist world, ó ní kankan tó ń pè ní karmic retribution. Ṣẹ́rí karmic retribution yẹn, the Satanists believe that àwọn gbọ́dọ̀ sọ nǹkan táwọn fẹ́ ṣe fún ẹ kan tó ṣe fún ẹ. If they don't tell you the evil they want to make before you, before inflicting you with that evil, there will be retribution. Àwọn ti ṣẹ̀, ìgbà tó ṣù gbà kóun ṣẹ̀ nìyẹn. Tẹ̀báyà ní ká wọ́n tó bá jẹ́ ògbéǹde, kí lè ṣù máa sọ? I only advise you. Mo jẹ́ nípa o. Ẹ̀hẹ̀, mo kàn ṣàlàyé fún ẹ, ọmọ ọba laughing gas, wàá rẹ́rìn pàṣà, ó dẹ̀ ló fẹ́ rẹ́rìn, tafadal, máa rẹ́rìn, ìwọ ló fẹ́ rẹ́rìn o. So tẹ bá wò gbogbo nǹkan tẹ́sù ṣe fún wa pátá ló ń sọ fún wa kó tó ṣe. They say smokers are liable to die young. Are you not still smoking? But you were warned, you were told. Ṣẹlẹ̀ àwọn kìíní yẹn, proverb lásán ni. Èṣù náà fẹ́ kẹ́ change, but ó ní nǹkan kan tó ń ṣiṣẹ́ pẹ̀lú brain wa in psychology. Nǹkan tó bá fẹ́ kéèyàn ṣe, opposite ẹ̀ ni kò sọ fún. I don't want this guy to drink alcohol again. Bàbá máa mú wine tí kò lọtí. Don't drink alcohol. Ṣòrí last two words ẹni action word inú ẹ̀, drink alcohol, drink, ó máa mú tí lọ. Ó dàbí ọmọ kékeré. If you tell your child pé, "Abdullahi, don't eat on the couch again," náà pa Abdullahi will eat on the couch. Abdullahi ó máa dáná lórí ẹ̀ta ìwà gbà, but Abdullahi, eat on the table. Wallahi, table lọ́ọ́ máa ti jẹun. Ẹ try nǹkan tí mo sọ fún yẹn kọ́ lọ́mọ kékeré. Don't say, "Abdullahi, don't eat on the couch." Ọmọ kékeré kan lágídí ṣáǹtì wọn bẹ́ẹ̀ báyọ̀ dàgbà nìyẹn o. Tó bá ń ṣe test driving, they will not tell you not to hit the obstacle. Follow this path. Wọ́n máa ní gbá ọ̀nà yìí, wọn ò ní ní má gbági. Tẹ́lá ní Abdullahi má gbági o, Abdullahi máa kọ́ gi yẹn, ó máa kọ́ because igi lórí ẹ̀ máa picture. So òun lè ṣú máa sọ kínní yẹn. That way it is glued to your brain. Wọ́n máa ní not for viewers under 18. Why do you bring it to my view? I have child who is 16, they will see it. Òun wọn ní daddy àti mummy wo fi wọ́n gbàgbé sùn lọ, àwọn ọmọ wo bọ́yẹn kì sára wọn, wọ́n dẹ̀ kọ́ lọ bí ó dẹ̀ dùn yín kí wọ́n wá wò ó. Tó bá gbọ́ really nífẹ̀ẹ́ wa ni, when if you truly care that smokers are liable to die, why do you allow the importation of tobacco in the first place? Tó bá gbé government really care pé smokers are liable to die young, if they surely mean it, why bring it to my country? Drink responsibly. When what you bring was to take me high, how do I drink responsibly? It's not possible. Àwọn tí kan wà, one shot is 3.3% alcohol. One shot, 3.3%. You are done for. Two shots is enough to knock you out cold, and you say I have to drink responsibly. Ah, ó dẹ̀ tutù, ẹja lẹ́gbẹ́ sí i. Báwo lè fẹ́ ṣe mo dẹ̀ fẹ́ràn ẹja àbí? So ìwọ ló máa lórí ara ẹ̀ because Shaitan said drink responsibly. Allah said la taqrabu nǹkan tó ń pààyàn. Ẹjọ́ kí ló ń jẹ́ nǹkan tó ń pààyàn? Kọ́mrù. La taqrabu al-khamru. Ẹ má sùn mọ́ nǹkan tó lè mú yín lose sanity yín. Ìgbà kan mo lérò pé ṣé igbó ṣàṣẹnu Quran? Ọlọ́run, èṣù ya wèrè, ó máa jókòó tí ó máa gbé sí títì ẹ̀, kò bá ṣeré. Èṣù ní disciple kò iná easy, ó ní láti pé èrò ọbẹ̀ á gbé sí títì ẹ̀. Kò sí igbó nu Quran. Okay, mo wá rò lọ́rọ́ nínú ọ̀rọ̀ àwọn kò sí bó ṣe ń ṣàlùwàlá nu Quran. Quran is too busy to explain some things. Òun ni sunna fi wà. Ọlọ́run máa ṣàlàyé kólóòsì yìí náà tí ó ti Quran lè gbá tí Quran, ṣé òun ti dé, ṣé laughing gas ti dé, ṣé methane ti dé, ṣé flakka ti dé, ṣé crack ti dé. Ọlọ́wọ́ ni ọ̀gá tó bá ti ń pààyàn, ẹ má lò ó. Àwọn orúkọ ẹ̀ lèmi single handedly yọ pé ah, SK no dey kill person na. Dem no talk am inside Quran, na lie dem talk am. Ìwọ ló ka. Now back on the retributive karma tí mò ń sọ pé gbogbo nǹkan téṣù bá fẹ́ ṣe ló máa ń sọ, wà láì tàláì pátápátá. Èyí tó bá mú àwọn afọ instance, ṣé mo kí nǹkan kan wà lára paste wa, toothpaste, wọ́n kọ pé not suitable for kids under 6. Mo ṣọ́ọ̀kì 90% àwọn èèyàn tó wà bí ó mọ̀, but tó bá délé, tó bá wo toothpaste ẹ̀, wà bá ń bẹ̀. Tó bá bá ń bẹ̀, pè mí lónírọ́. 75% of paste tó ń ṣe wà ń bẹ̀ pé not suitable for kids under 6. Ẹ má jẹ́ káwọn ọmọ tó ìpọ́dún 6 lo kinní yìí.
Sọ wá ní pé if mistakenly swallowed, consult the physician immediately, nítorí pé kò dáa fún gbígbé mi. Báwo náà ṣe toothpaste? It was made like candy. Báwo lọmọdé ò ṣe ní gbé mi? So it's up to you. Àwọn ti sọ, but ìwọ kà á. Ìwọ, it is very sad that generation of today, we walk around with computer in our pocket, but we don't make research. A kàn fẹ́ wo TikTok, a kàn wo rọ́dọ̀rọ̀dọ̀. There are many things online, like my sister said. N tó o bá fẹ́ dì láyé ẹ̀, wàláhì, fóònù ti ṣe. Tó bá fẹ́ dolórí ibú, ah, olùṣẹ́ ẹnìkan kọrin kan, ó ní olórí ibú, olórí ibú, olórí ibú, ẹ̀dẹ̀ ń jó, ẹ̀dẹ̀ ń jó. So nínú àwọn àgbákò tó tún máa ń fa àwọn ọkọ ẹ̀, wọ́n pè ní peer pressure. Ah, ìyẹn náà, peer pressure yẹn kẹnu, wàláì tàláì. Téèyàn bá tó pẹ̀lú, tó bá wà pẹ̀lú olórí ibú márùn-ún, olórí ibú kẹfà. You are with five successful men, you are the sixth successful guy. Bó ṣe rí nìyẹn. Tó bá ti tò pẹ̀lú àwọn onígbaná mẹ́fà, wàá jẹ́ ní keje. Ẹ̀ kò tí báwo lè fẹ́ ṣe nígbà tó ń mú gbaná. Tó bá tẹ̀lé àwọn ẹ̀fíwèé school, mo tẹ̀ jẹ́ tó bá sọ pé two times one two, nǹkan tí wọ́n máa ṣe lẹ́yìn ẹ máa fi rhythm sí. Tó bá bá àwọn tó mọ two times one, ẹni wọn náà padà dá, because nǹkan táwọn fi ń compete nìyẹn. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe dá èèyàn. Tó bá ya òtú, if you are playing football consistently, wàá dá. Ṣẹ̀já àwọn kan gba consistently náà nínú ìlà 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 ìjọ náà ni àwọn ọmọ ẹni ti ń gbá àwọn afọ àwa. So n tó bá fẹ́ dì, àwọn tó wà ní settings yẹn ni kò tẹ̀lé. Ẹ kí notice nǹkan kan pé ọkàn ó máa ń ṣiṣẹ́ pẹ̀lú nǹkan tá à ń rí. Bóyá èmi nìkan ló máa ń ṣe. For instance, máa ń wá rí pọpọ́ọ̀fù, mo fẹ́ jẹ, mo wá rí, mo kàn give up, mo kàn ra bread ni. Kò ní tó 5 minutes, pẹ́pẹ́pẹ́pẹ́ pàpà fún eléyìí, ó gbóná, ó gbóná wò látàárọ̀. Mẹ́rin lè kọjá, ó ń kọjá látàárọ̀, because o ò tí ì fọkàn ẹ sí ló fi rí. Iṣẹ́ tó bá bẹ̀rẹ̀ sí ni máa kọ́ lè ní, òun ló máa fi rí kó like ẹ̀. O ò lè dédé like nǹkan tó tọrùn bọ̀. If you no put body, you no go touch body. Na so e be. Something must surely kill a man, but wetin you wan make e kill you? So nínú àwọn tó ń fa àwọn nǹkan yìí, òun ni a ti sọ fún wa yìí. Kí wọ́n ní àwọn àgbákò tó máa ń kó bára? Ẹ̀jẹ̀ àtúntẹnubọ̀ yẹn náà. Aláàkọ́ nǹkan tí mo sọ pé manipulation of emotions, mental and physical health life. Èèyàn ti mu drug rí, mo ò tiẹ̀ gbọ́rọ̀ àìsàn yìí rí. Ibi ọ̀dọ̀ wa, àyà mi máa ń já ìṣẹ́jú ìṣẹ́jú tí n bá ra èèyàn tó ń sick. Sadly, they are youth. Ó ní tumor in the spine. Tumor, ó ló ń lo excessive caffeine. Tumor in the back, the spine now. Tumor. Young fine guy, well to do guy, ó ti mú nǹkan. When I was in Jos, I have a friend that astagfirullah, mo èmi ò mọ̀ káàrà mo ní jẹ́ friend gbà yẹn. Alhamdulilayi, Ọlọ́run ṣeun. She's just a friend actually. Obìnrin ni o. Ṣe rí lẹ́kọ̀ọ́ yìí, ọjà eré làwọn ń lò bí ọjà eré. Uncle rehab specially fún drug users ní north. Especially kò ń ṣe ẹ tó ní malaria ló fẹ́ gbé lọ bẹ̀, ẹ tó mu ọjà torí ẹ̀ yìí ó wà ní Kano. Rate tó fi ń mu nǹkan bẹ́ẹ̀ yàrá rọ̀. So Jos wálé I think 2014 or so. Àwọn àgbẹ̀ kankan ní Goskolo. Èmi kan bẹ̀rù bí ṣe ní mò ń mu nǹkan gbà ẹ̀. Ah, Goskolo eléyìí àbá gbèsè ayé ọmọlúwàbí jẹ o, because ibi tó ní agbára dé, tó bá rọ́ sínú ìgò, ẹ máa go tandy veranda ó sùn yẹn, ìgò yẹn máa funfun lẹ́sẹ̀kẹsẹ̀, ó dẹ̀ ń mú sínú fún ẹ. Tá a bá ń lọ bí iṣẹ́ ní 7 gbà yẹn, a máa ti ráwọn àbókí yẹn ṣe wọ́n láì lẹ́sẹ̀ kúlò aláàláì láago 7, aago mélòó náà bí mi dé, ọmọ àti rẹ as early as 7. N táwọn mú tiwọn nìyẹn. Ìjọba wọn lọ sórí TV, "Say no to Goskolo." Ẹ ọmọ yóò gbọ́ràn, Goskolo yẹn nìkan ló ń gbọ́. Ọmọ mú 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 kí ni ìyàwó ṣe àkóbá fún wa rẹ? O ní mọ, you will not be conscious of your surroundings. Okay, for that person that saying be strong guy, you be guy. Okay, guy wey don high, you are defenseless. Bí eṣinṣin làwọn táyà ṣe máa mú ẹ náà. O say you say you be guy man, you be gay man, o ti jones báyìí, ẹni mi ẹ máa mú ẹ náà. So you will not be aware of yourself. Ó máa manipulate emotions ẹ. Ní ọjọ́ kan, astagfirullah, ọkọ̀ bẹ̀yẹn ní state inú ṣógúnlẹ̀ lọ, àwọn travel kiri ni kò tí ò ní láárí ìyẹn travel lọ gbọ́ wá sí o. Ah, Ọlọ́run máa ṣe. Ẹ bá mi sọ pé alhamdulillah, alhamdulillah. So ní state yẹn, a máa ń pè kankan ṣẹ́ẹ̀rì nígbà yẹn, Ṣẹ̀rí lórúkọ ẹ̀, bí kólóòsì sí ló ń ṣiṣẹ́, torí mi ti give up kí kólóòsì tó dé, alhamdulillahi. Ṣẹ̀rí, a máa ń pè kankan ní wake and bake. So for you wey you dey see me, make you know say no be wetin I read I dey talk, na wetin I do. Wake and bake ló máa ń pè. Jí kó gbọ́jà, ò ní jẹun, ò ní mọ́mi. Ẹ tó yẹ kéèyàn ṣe la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa, àbí nǹkan kan ní ká ṣe kọ́ni tàbá jí àwa irọ́ ọjà ni o, ọjà ni, ọjà ni dùn àtàwà. Wake and bake yìí lágbára. Wọ́n pè kọ́ ní pop choke pass. Pop pop pass náà ẹ lè mọ̀ puff choke pass. Tó bá drag ẹ̀, wá fún yàn. Tó bá jẹ́ àmẹ́rin, ó dìgbà tó bá dọ́dọ̀ mi kí n tó rí smoke yẹn, màá tún fa mi. So three drags is enough to knock you out. Àwa yìí mọ́, wọ́n pè ní thick blunts, wọ́n máa ń tan shrine. Thick blunt yẹn fúnra rẹ̀, ó máa ń dàbí bí candy lẹ̀ ló máa ń dùn. Òun fúnra rẹ̀ ti ń hà yẹn. Bàbá yí iṣẹ́ rí mọ́. Inna lillahi wa inna ilayhi raji'un. Ṣẹ̀rí ṣẹ̀rí, wallahi summa billahi azim. Ẹ tí ó bá lọ́kọ̀ kò lè fa méjì. Tí ó bá lọ́kọ̀ tó kùn ṣọmọ líle, tó bá gbé gẹ̀ẹ́sì méjì wá lápá. Ọlọ́run, àpá tí ò ní jiná. N bá wa ń gbé gẹ̀ẹ́sì rè o. Mo ní dread ńgbà yẹn. Ẹ jọ̀ọ́, ẹ tó bá wọn béèyàn ṣe lè hack sínú account yóò mọ details ẹ̀ mọ́. Mo fẹ́ delete page kan jọ. Wallahi summa billahi mo ṣeré. Torí wọ́n ní téèyàn bá kú, àwọn nǹkan téèyàn ṣe lè yàn máa gbẹ̀san lẹ̀. Àmì àwọn ọmọ òwúrọ̀ wọnú page yẹn kan máa rí nǹkan tí mo ti fàyè mi ṣe. Mi ò mọ pass, mi ì mọ login ẹ̀ mọ́. Mo fẹ́ delete ẹ̀ Facebook. Wallahi tí máa lẹ́ni tó lè bá mi ṣe lónìí àti mo ti try, mo ti béèrè online, mo rí yàn tó lè ṣe. Kọ́ bá mi ha kọ́ delete ẹ̀, mo ti ṣe nǹkan. Ẹ̀yin ojú mi báyìí, ádà kò fẹ́ yọ mí, mo kí mo lè rí báyìí. Mo ò ju fóònù yìí lọ, mo ti gbẹ. But mo ní six packs nígbà yẹn, so six packs yẹn jẹ́ lórí, ah, irọ́ o, irọ́ sẹ̀, màmá bá a ní kú. So ṣé wàá rí ọjọ́ yìí níbi state yẹn, Ṣógúnlẹ̀ níbi tí máa ń parọ́, àwọn ọmọ tó bá ọmọ Ṣógúnlẹ̀ tó bá wà máa rẹ́rìn pé ah, state kò ṣe ibi gidi, school ni o, àwọn ọmọ ológun ló sọ ní state. Àwa mo wá jókòó lórí fẹ́ǹsì ẹ̀, mo ń wo bọ́ọ̀, wake and bake mo ń ṣe, mo ló ń jẹ́ ńlé o, karambà ní ọ̀tá mi, mo ò jẹun, mo ti kó ṣẹ́rí yẹn sápò, mo wá ti márùn-ún mo kó dání, mo wá ti dáhùn méjì. Ẹ̀mí mi wá ń sọ fún mi pé ìjẹ́ ọmọ pé mo ń jẹ́ Abdulkudus, ó dà pé màláìka mi mọ́ ló wá jẹ́ Abdulkudus, mo máa ṣe lẹ́yà. Mo ṣe mo ń gbàwẹ̀ sẹ́ mi ní fatasẹ́yìn tí máa ń sọ bẹ́ẹ̀ mi ṣe sọ fún mi pé wàá ṣe ẹlẹ́yà. Fẹ́ǹsì yìí bọ́lẹ̀ lórí, ó fẹ́ wó, fẹ́ǹsì yìí ò wó, tuntun ni, kò wó, kò wó. Kálẹ̀ wa ni mo bọ́lẹ̀, máa ṣẹlẹ́yà torí máa larí mọ́lẹ̀, máa kánlẹ̀, ojú mi máa bó, inú mi máa bó. Advocate of strong men dẹ̀ ní mí gbà yẹn pé ọmọ bá no go die for garage, go reach house, something must surely kill a man. Mo ti wá gbà á, ìkan dénú àwọn tí mo mọ̀, ah, Razak ọmọ ẹni yẹn tó ga báyìí, ah, Ọlọ́run á bá mi ṣàánú náà, torí àwọn èèyàn gbọ́n, àwọn yẹn sì wà ń bẹ̀ o. Kíjókòó ìjọ kọ́ bá mi fi ọkàn wọn ṣàdúrà kó jẹ́ wọn fi ilẹ̀, torí kò ó kàn ń pa alẹ́ yìí nǹkan tó ń pààyàn ń gbé ni nǹkan tó bí mi ò gbúdọ̀ rí ni pé ṣé Abdulkudus rè. Mo ṣe wòlímọ̀ táyé gbọ́dọ̀ wọn, mo fà á já gidi 2000, wọ́n fa wòlímọ̀ ẹ̀ já, àṣé màá máa mú gbó. Bí ṣe wá bọ́lẹ̀ ibi tó eléyìí ló fa emotional manipulation tí mo sọ. Ẹ̀mí mi lẹ̀ ń sọ fún mi, ẹ̀mí mi sọ fún mi pé mọ́tò wà níbí. Wàláì tàláì sọ bí rọ́bìlì káàbà, kò sí mọ́tò mbẹ̀, bọ̀ mo ń rí mọ́tò. Mo ti rẹ débi pé tí n bá lo 5 seconds lórí ibi tí mo wà yẹn, máa di sam. Mo kàn ní rest lè mọ́tò. Àwọn ẹni yẹn ti wá dé, ọ́dẹ̀ mọ̀ wípé ah, black child tanda, ẹsẹ̀ méjì mo máa fi dúró. Àwọn mo fẹsẹ̀ àbọ̀ dúró jọ yẹn. Bí ṣe ní ìsùnlé mọ́tò yẹn báyìí, mo kọ́kọ́ pì nílẹ̀ ńlẹ̀. Àwọn ọmọ líle, mo sáré dìde. Èyẹ kan sọ fún mi, bàbá tí a fún mi nothing, nothing, nothing. So ó ní chair kan tá a máa ń jókòó sí ibẹ̀, ìdùnnú tó wà ní chair yẹn á tó 1 billion. Tí máa ń sọ pé àmì èyí mọ́ sùn síbẹ̀ ni. Bí tí mo ti ṣe ẹlẹ́yà nìyẹn. Mo wá sùn sórí chair yẹn, ìgbà tí wàá jí ojú wa ń tì mí wá ń lọlé. Ṣẹ́rí tìjú kékeré tó wà bẹ́ẹ̀ yẹn torí pé ááyà ṣì wà ní. Ẹni tí ááyà ẹ̀ bá ti kú, trips ni wọ́n máa ń pè. Na trips. Ojì ojì wọ́n máa ṣe báyìí, wọ́n máa larí wọ́n rin. Ọmọ kan kún ghetto bí náà, ó so mọ́ transformer. Ṣé mo parọ́ ni? Ìwọ transformer kólóòsì ni, pass out straight. Ó kú straight. Ọ wà bẹ́ẹ̀. A ní ìtò fò, àmì láàárọ̀ yìí lọ́dọ̀ Ahmed. Ó fò látòkè two story, ó fò bọ́lẹ̀. Kí ló ló fẹ́? Mo fẹ́ mú lighter. Nígbà tó délẹ̀, kò sí lighter bẹ́ẹ̀, ṣe ti di wọ́jọ́ lọ. Kò rí lighter, ó wá lighter ẹ̀ ní. Àrí tó ti gbé, ó gbómi dání. Ó gbómi dání, ó ti wá, ó ti kwango.
Ó dẹ̀ ń wá omi yẹn, àwọn wá omi yẹn gan, ó wá ojú àwa sì clear gbà àwa sọ fún ó wá omi yẹn. Ẹ mọ̀ kí àwọn ṣe báyìí, ah, where I put this water? Oh, water yẹn kó tí mo gbọ́n ẹ̀ lẹ́yìn. Oh, where I put this water? Ó ti bà yí ẹ jẹ́. So might not be on the outside at the first instance, but on the inside ló ti máa ń kọ́kọ́ bẹ̀rẹ̀. Òun ló mo sọ pé ó máa kọ́kọ́ ṣe emotional damage fún ẹ náà. Kò ní jẹ́ onímọ̀ ń pa ara ẹ débi tó máa nímọ̀ nípa àwọn nǹkan tó wà lára ọ̀lẹ́. Ọlọ́pàá ti ń lé ọ̀rẹ́ wa kan rí. Ìwọ́n ṣáà mọ àwọn tí mò ń sọ. Ojú kan ló dẹ̀ ti ń sáré, wallahi, bóyá ń sáré rè. Wàláì, wàláì, mo ò fi karamọ̀ sí, ojú kan ló ti ń sáré. Strong man dẹ̀ ni, ó ti kò mọ nǹkan tó ń ṣe, òun sáré gan pé Usain Bolt sẹ̀. Irọ́ o, ṣé 100 meter yìí kò sẹ́ni náà kò dẹ̀ kọjá ojú kan. Ẹ̀wù kan tí kìíní sọ̀yọ̀dà. So youth ni àwọn lèṣù yìí need, kò nídìí arúgbó mọ́. Dóòlà o, ọmọ wèrè náà ló padà di bàbá wèrè o. Torí àti jókòó gathering kan ní mo tiẹ̀ tí ìfọyàwó gbà yẹn. Bàbá yẹn advice ìyẹn wa, òun náà fi ní ká máa kó ẹjọ́ ilé wa lọ ta. Kọ́lọ́ àwọn tí ilé wọn ń dùn, kọ́lọ́ máa dàrú. Àwọn tí ilé wọn ò dùn, kọ́lọ́ máa dàrú. Kọ́lọ́ máa bá dàrú. Ah, ẹ tún ṣàmì, ẹ máa fọkàn bá mi lọ. So bàbá yẹn wá sọ pé ọ obìnrin ò ń ṣe wàá fọ́ etí ẹ̀ nù. Mo ti fẹ́ wo pé ah, àbí ilé ìyá wèrè ju mọ́tò báńkì lọ. Ah, ṣóbìnrin lè sọ àbájá olóbìnrin, obìnrin ò wá fọ́ etí ẹ̀ nù. Mo á pè ọ̀bẹ yẹn pé ṣá àwọn eléyìí ló fẹ́ máa gbà advice lọ́wọ́ àwọn àbá tó dùn lò eyín ẹnu ojú sísì lọ yìí, wọ́n ti fọjọ́ wọn ṣòfò. Èèyàn tó ní kó báyàwó ẹ lójú, ṣóun ló fẹ́ jókòó tì? So òun ló mú lọ sórí ẹlẹ́ẹ̀kejì, àwọn nǹkan tó máa ń fa àwọn nǹkan yìí, àwọn ìkọ́rẹ̀kọ́rẹ̀, ọ̀rẹ́ òfò. Ọ̀rẹ́ òfò yára o, wàláì kò kéré, wàláì sọ́ọ̀bì láì kò kéré. Nínú àwọn nǹkan tí wọ́n gbọ́dọ̀ filẹ̀ tó bá yẹ fi kíní ilẹ̀, òun ni kó yọ àwọn ọ̀rẹ́ olórí burúkú kó nu àwọn ọ̀rẹ́. Ṣètúrọ̀ àwọn nǹkan míì tó máa ń fà ní low self esteem. Ó máa ń fa low self esteem. Irú àwọn pop choke pass yẹn, àwọn tí ò lè ṣe nínú àwọn clique wa, wọn lè dúró bí ta ti ń ṣá because they feel they are incomplete. Wọn lọ́kàn tó wa, wọ́n máa lọ wà níbì kan, a máa gbá wọn kó n setting. If you can't follow that trend, a máa tiẹ̀. Àwọn ọ̀rẹ́ yẹn ló máa jẹ́ kó máa follow trend òfò. Trend kan wà ń gbà kan, akọ tọmọ kan kọrin kan, I don't wanna live in the alcohol ee bá ti no more. Ṣẹ́yìn ẹ̀mọ èèyàn tó kú sórí kinní yẹn, wọ́n fẹ́ ṣe alcohol challenge, a fẹ́ gbégbò kan, ẹnìkan kú ní carnival kan lóṣòdì. Ṣé ti máa sọ orúkọ carnival yìí kò ní ju wàhálà wọ́n jẹ́ sọ́kẹ́lì mọ́ pé mọ̀ nǹkan tí mo sọ pé ní brotherhood carnival. Sísá sùúrọ̀ ṣé mọ̀ ààrẹ ṣe ní mọ̀ mo tún bí yín. Ṣẹ́rí carnival yìí ó lágbára gan. Ẹni yìí wọ́n wá bet, wọ́n máa ń pe ọtí kan ní ponche presidential size, ó dẹ̀ gbé sọ́wọ́ fún báyìí. Ọjọ́ ta pé òun máa mú tán, ó máa mú tán kó tó fi ìgú ẹ̀ kanlẹ̀. Ó mú tán ọ̀rọ̀, ó kú o, ó kú o. Àwọn challenge kí challenge bẹ́ẹ̀ yẹn, ọ̀rẹ́ kọ́rẹ́ ló máa ń mú yàn fẹ́ ṣe. Kẹ máa challenge pé mo lè. Ṣé o ò mọ intensity àwọn kan tó ń drag? Ṣẹ́rí ṣíṣà ẹ, one drag is equivalent to one packet of cigarette. One packet of cigarette has 20 sticks. So nígbà tó bá wá fa 20 sticks lẹ́ẹ̀kan, let's say you inhale 100% vapour, o ò lè puff 50 now, o ò lè puff, you can't puff out 50%. So okay, let's say you puff out 50%, 50% of smoke in your lungs. So they fẹ́ fa 10 drags of shisha. So 50 times 10, 500. Àwọn bá di kan, àwọn bá di òfò, àwọn bá di gbàdúrà yẹn jẹ orúkọ Islam ni, àwọn bá di sọnù. Ìmí ń dáhùn ṣíṣà, plate of ṣíṣà, ó ń dáhùn mẹ́ta òun nìkan, ó dẹ̀ ń fọmọ lọ́yàn. Ọmọ òṣè wà bó ṣe ń mu kólòsì, bó ṣe ń mu codeine lọ́wọ́ mú lọ́yàn. Iṣẹ́ ìyàwó tẹ máa fẹ́ o, àní sórí burúkú o. So low self esteem, o ò ní bẹ́gbẹ́ pé lójú ara ẹ, o ò ní tó ẹgbẹ́ tí blanc kò ń ṣe nǹkan tá sì ń gbẹnu sí. So tó bá rárá tá à ń fà á, tó o bá lè fà á, low self esteem láti bẹ̀. If you can't beat them, you what? You join them. Bí wọn náà ṣe bẹ̀rẹ̀ orí burúkú yìí nìyẹn. Wàá ṣe bẹ́ẹ̀ fáá because ṣẹ́rá ìsàn ó máa ń kanlẹ̀kùn báyìí ni kó tó jálẹ̀kùn. A máa ṣe báyìí, a máa fún ẹ sign, to be giving you signs. Ó lè jẹ́ bí kan ló ń yún ẹ, o complain títí tó máa fi jálẹ̀kùn wọlé, tó máa fi destroy ẹ. So low self esteem rẹ yóò máa padà ní o.
Tó bá dé lut wàá ní torí àwọn wàá rí àwọn tó jẹ́ set ẹ̀ tó ń ṣe nǹkan rí. Ìwọ kẹló wà lórí bí ó dẹ̀ mọ̀ ló ọkọ ẹ pé kì í ṣe fitna Ọlọ́run ló bá ìwọ ló mú fitna wà bára ẹ, ìwọ ló fa gbaná títí ẹ fi rí bó ṣe rí yẹn. Kọ́lọ́ máa ṣàyè wa bí ó ṣe dà. So nínú àwọn kan tí máa tún mẹ́nuba ní attention deficit. Wallahi, ọkàn ò ní papọ̀ sójú kan, ọkàn ò ní papọ̀. Kò sí ohun tó lè máa ṣe tí message bá orí fún ẹ pé mo ò meet for Angala, ó ti tán. Kò sí nǹkan tó ń fẹ́ kó ẹ mọ́. Bí irú nǹkan tó yẹ ṣe ìgbìsọ̀ lẹ́ẹ̀kan pé message ìyàwó àwọn sọ fáwọn pé gas ti tán, bọ́kàn ẹni yẹn ṣe dàrú yẹn, ọkàn ẹ máa dàrú times 10. It will split your attention. Then another thing is low appetite. Ẹ tí ò bá jẹun dáadáa, kí ló máa ṣe? Kò ní ní fún nùnà. So àwọn kan ti ba débi pé tí wọn bá ti mú tiwọn, àwọn ò lè jẹun. That's how much they have destroyed their self. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí wàá ní nǹkan tí èèyàn máa ṣe tí òfin ní ṣe àwọn nǹkan yìí mọ́? Ọ̀pọ̀ o, àmọ́ màá sọ ṣókí. Alákọ̀ọ́kọ́, gẹ́gẹ́ bí o sọ, ká change peer wa, àwọn tá à ń bá ṣọ̀rẹ́, ká change wọn. Wàláì, tá a bá change àwọn tá à ń bá rìn, kankan lè change. Àwọn ọ̀rẹ́ mi sọ̀rọ̀ kan fún mi, ọmọ alẹ́ holiday ni mo gbà fún oge àwọn eléyìí, holiday ni mo gbà tóòtọ́ ti máa ń bá wọn rìn. Ẹnìkan kan ó ní ẹ má bínú, kò mí kí n má máa gbọ́ràn, àwọn wèrè tí mo bá rí àwọn ọlọ́ṣì mi lọ́nà. Kò dẹ̀ parọ́, àwọn tó ń bí mò ń bá rìn ni, because nǹkan tó ń ṣe ni, that's what I see them do, I will join them. Nǹkan tá a dẹ̀ ti jọ wà ní ojú tó ti mọ ni kò lè lóhùn mọ ni mọ́, ó le láti change ẹ̀. These are good friends lójú mi. To me, when I was doing hip hop, I have a friend, and to that my friend, if this message is reaching him, he's outside the country now, he's a big boy now. Mo rò bóyá àjọ máa lò gbá wa kálẹ̀ ni. Ọ̀rẹ́ gidi ni, ó lè fún mi lójú ẹ̀, very nice to me, very dear to me. Mi náà lè nífẹ̀ẹ́ ní ti halal. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ọjọ́ tí orí wa bá fapò àkírun, ọjọ́ tí àtúmọ̀ jẹ nǹkan wa lọ, àjọ wa gan. Mo ń lack anything tí mo wà pẹ̀lú ẹ̀. I have brother, I have father, I have friends in him. Same thing, vice versa. Ẹnìkan, rapper kan sọ kankan nínú spoken word, Islamic rapper kan, nínú àwọn kan tí mo kọ́kọ́ gbọ́ nígbà tí mo fẹ́ máa ṣe nàṣídìí yìí. Ó ní, "Rearranging the people I would hang with, I started turning to the deen and many friends are fading." Wallahi, if you start to turn to the deen, many friends will fade. Ìwọ kọ́ ló máa lé wọn. Mo ti di nuisance lójú ẹ̀, mo ti di old school child ìdán. Ìyá àwọn eléyìí ò lè ẹ̀pẹ̀. Ìjọ kan mo wà ní Jalisco, field ńlá kan ní lóṣòdì tá a ti máa ń play ball. Mo máa sọ ètò tẹ̀lé. Àwọn brother kan wá, wọ́n wọ ní school sack. Máa fi nǹkan kan kún fún àwọn brother. Àwọn brother, ẹ máa always be looking neat, ẹ jọ. It is key. Ẹ má kàn máa dàbí wèrè in the name of sunnah. Poverty ò ṣe sunnah o. Kí irùngbọ̀n kan dàbí irùngbọ̀n ewúrẹ́ kì í ṣe sunnah o. Ẹ yá, let it be lush, be fresh, smell nice. Àwọn obìnrin wa lọ́ní kọ́ máa tẹ̀ lọ́fíńdà sàkọ́ máa ṣàtọ̀ ọkùnrin. Kò ń ṣe pé kẹ́yìn náà lè máa rùn bí iṣu o. Kọ̀tọ́ mí nǹkan nìyẹn, ẹ máa rùn bí irú, ẹ dákun. Brothers, be fresh. Ẹ dùn wò. Appearance ó lè mú yàn gba Islam látara ẹ̀. Ah, ṣe ni ṣé Mùsùlùmí wà máa, are you a Muslim? Ah, am I ṣé òun stereotype mi ni? Báwo ni kí Mùsùlùmí ṣe rí? Àwọn brother yìí, they were looking so shabby and unkempt. Wọ́n fẹ́ wá play basketball, but they are my brothers. Èmi gẹ̀ tòkè tilẹ̀ ọmọ Òṣòdì, àwọn wọ rag, àwọn sùúrù lè nà kí n wọ rag. Mo wá wò pé jẹ́ n lọ bá àwọn brother because they felt like they were alone. Báwọn náà ṣe rí wọn, àwọn kan wọn lè flex nínú court yẹn because wọ́n rí pé standard àwọn táwọn bá ń bì nígbà táwọn tó ń ṣáwọn tó ń gbé nǹkan ṣe ẹ̀kọ́ tó ń sharp jù yín lọ ni. Mo wá lọ bá wọn pé alpha, mo ṣáà keep company wọn, mi dẹ̀ mo máa instruct bẹ́ẹ̀ yẹn, àṣàjọ ń train kìíní kan. Ẹnì kọ́kọ́ sọ̀rọ̀ lára àwọn bí ẹ̀gbọ́n wa bí ìyá ẹ̀ black child kò lọ bá àwọn oníṣòkòtò òkè ọgbà ilé ìlú ẹ̀fù ìyá máa ba kárí àjẹ ìwọ tára bí àwọn olùkó wa máa rap máa gbọ́ àdébẹ̀ wa lọ ń tẹ̀lé àwọn níbi lùsà làwọn ilé mẹ́ ọgbẹ́ni ìyá ló ń gbé mọ́ kí ló fẹ́ máa mú jẹ̀dí máa pa ẹ̀ṣá. I felt intimidated that day, but mo kàn wọ́n pé, ah, damn, èyí kọ́ lè sọ fún mi pé kò dára mo kí I'm not a toddler, èmi mo change. Ó wọnú orí mi at first because mo wá wo settings our brothers yẹn náà pé what the hell, wo wo Ẹ lọ lọ ṣòkòtò yìí náà, kí ló dé? Kí ló dé? Ìgbà yẹn kò tiẹ̀ tí ìbàjẹ́ tó ìjà kí náà lè gbà yí 200 lọ. Abeg, ṣòkòtò dẹ̀ rí báyìí lára yín. Kí lẹ̀ ń wò? Ànábì ò kọ́ wa báyìí. Tó bá ròyìn irùngbọ̀n ànábì sallallahu alaihi wasallam. Ṣé irùngbọ̀n yìí kò fi jọ láyọ̀ ni? Kò dẹ́rù bọ̀tá ẹ̀, kò dẹ̀ tún múnú àwọn ọ̀rẹ́ ẹ̀ dùn. You have to be two personalities. You have to be the fierce and handsome. Kò ní dàbí bí Sunday Dagboru. Ló dé? Ìyá irùngbọ̀n yẹn kò ṣẹ́ ẹ́. So bó ṣe sọ ọgbọ́n kínní yẹn pé ah, holiday ni mo gbà, ó wọnú orí mi. Actually, they were right, holiday mo gbà. Ó tún ṣe bí díẹ̀, mo tún rọra ní problem kékeré kan. Ẹ wo àìná ní para wa níwọ̀n àtúnláńkó níbẹ̀ náà ni. So bẹ́ẹ̀ yẹn, tẹ́ ẹ bá ti change àwọn tẹ́ ẹ ń bá rìn, wàláhì ọ̀rìn ọ̀ní nítumọ̀. Ẹlẹ́ẹ̀kejì ní kẹ́ stop nǹkan tẹ́ ń gbọ́. Ṣẹ́rí orin, ah, impact ńlá ló ń play inú mukumu o. Kò pọ̀ mo yẹn sọ wọn kàn sí nípa brain ni pé nǹkan tẹ́ ń sọ fún láwọn gbọ́. Kill it, smash it, drug it, gbogbo ẹ̀. Kò ní forí ẹ lẹ o. Nínú àwọn kan tí mo tún try láti stop tó ìyẹn le, but alhamdulilayi, òun lórin kódà yìí tó le jù nìyẹn. Tẹ́ ẹ bá stop ẹ̀, kò lè lọ. Àwé fagbó jẹ gbó kíní kan tọmọ kan sìn. Àwọn ti máa parí ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ̀ àbí ẹ lè wọ́n jara bí àìlẹ́lẹ́lá. So àwọn à ń jí ìrùnjọ́ kan, wọ́n pè orúkọ ẹjọ́ sí jàlábí, ẹjọ́ ẹ fún mi 5 minutes ẹjọ́. Bọ̀bọ́ yẹn sọ pé, mi ò rántí orúkọ bọ̀bọ́ yẹn, ó sọ pé "Rape the pregnant bitch and told my friend I did the threesome." Trap lórúkọ orin yẹn, trap lórin yẹn. Ta ló gbọ́ nǹkan tí mo sọ ń bí? Rape the pregnant bitch and told my friend I did the threesome. I raped a pregnant bitch and I told my friend I did the threesome. Gym ni mo wà, ó kàn ẹ mọ̀ iṣẹ́ ń tí o kàn ah, mo ní Jerry alpha, wetin this guy dey talk? Ní alpha, you don start, ah, you don start. Mo ní, you no hear? He say I raped a pregnant bitch and I told my friend I did a threesome. Ah, just ah ah, báwo lẹ ṣe fẹ́ máa gbọ́rù nǹkan ẹ̀ tẹ́ ẹ̀ ní di wèrè? Ó as in, tó bá ti wọnú orí tán, inú ọkàn ló ń bọ̀, àwọn pàṣẹ sára, ó má ṣì wà wù. Tí má jẹ́ DJ, tí má fẹ́ ka jà ń bì sí, kò lè nà ṣé wèrè, ṣé wèrè, ṣé wèrè, ṣé wèrè, ṣé ẹ máa jà wà báyìí, ẹ máa jà, because kátó ní ìṣẹ́jú 2, ẹnìkan kọlu ra wọn. Ah, fẹ́ kú ṣá ti dọ̀tí mi nù gbẹ́gbẹ́gbẹ́, pàtí ti dàrú. Orin ní wavelength, wọ́n pè ní frequency tó control mood èèyàn. Àwọn èèyàn tó ń gbọ́ slows, they are always dull. Àwọn tó bá ń gbọ́ blues dáadáa, wọ́n máa ń fẹ́ ṣe bí bọ̀tí. I believe I can fly. Wàá rí wọn. Wọn fẹ́ sọ̀rọ̀, wọ́n fẹ́ máa ṣe bí posh. Àwọn tó ń gbọ́ ṣàkúṣàkù, àwọn ìyọkúyọ, àwọn náà ní wọ́n ṣe máa rí. Àwọn ọmọ ya tàtú sí bí eyín wọn á yọ wọn ní títí wọn. Àwọn tó ń gbọ́ rap, àwọn máa sag watching nígbà máa ṣe America. Ṣé àwọn tó ń gbọ́ rock, ha, metal, electric music, rumba, àwọn gbogbo genre orin ni mo mọ̀, wàláì fún ọbẹ̀ láì razin. Metal music, orin tẹ́sù nífẹ̀ẹ́ sí jù nìyẹn. Rock, ó máa yá wèrè. Ọ̀pọ̀ àwọn lady kan ní rock star, obìnrin ni wọ́n, rock beach rather, I'm sorry for that foul word. Wọ́n máa ń perform lọ́wọ́, you can google them. Wọ́n máa ju condom sẹ́yìn sẹ́yìn, gbogbo ọkùnrin tó bá rí condom ẹ̀, ó máa bá wọn sùn. Rock beach ló máa ń gbọ́. So kò sí bó ṣe fẹ́ máa gbọ́ orin, wàláì tàláì, tó bá continue àti máa gbọ́ lọ, ó máa le kó tó stop, ó máa le, because gbogbo reason tó fi ní àti máa gbọ́ òun lórí máa ń sọ fún ẹ. Àwọn kan kọrin kan sìn ní Mexico, kọrin ẹ ní Narcos Corico. It is like come out, they will be praising murder in disguise of drug. Gbogbo àwọn táwọn ọmọ ọba ní ranking, gbogbo wọn, àwọn àníyàn mama's prayer, yàtọ̀ àwọn ṣépè fún wa àdèrè bẹ́ẹ̀, mama's prayer ní gbogbo ẹ̀. Ẹ̀yin lẹ́mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ṣe tẹ́ ẹ̀ ń gun bẹ́ẹ̀ wá sí social media wá pé mama's prayer. Drug no celebrate, but in disguise of mother God. Music is haram, ó máa ba yí ẹ jẹ́. So òun àti drugs ọjọ́ máa ń rìn. Tó o bá gbìyànjú àti filẹ̀ kí tó lọ sí last thing, ọmọ kò ní fi ẹ́lẹ̀ o, ìwọ ló máa ṣe gbìyànjú. Nǹkan burúkú ẹ, nǹkan burúkú kò kí n fẹ́ lọ. Wọ́n ní àìsàn máa ní bòmí kí n tú ẹ fó, bí n pa ẹ́ tú mi fó kí n fi ẹ́ lẹ̀. And last but not the least, ẹ máa wá àwọn ọ̀rẹ́ rí lọlé, àwọn ọ̀rẹ́ rí. Nígbà tí mo bẹ̀rẹ̀ movement yìí, mo ní most of àwọn ọ̀rẹ́ mi sìn kò ń ṣe àwọn tí mo mọ̀ àtàjọ wa kékeré. Àwọn ọ̀rẹ́ mi míì wà ń bómi jẹ́ kí mo jù wọ́n lọ dáadáa, but we are good friends. Ọjọ́ orí kọ́nà fi ń ṣọ̀rẹ́, ọgbọ́n orí ni.
Can be a madman in your 50s and lè má lè ṣe. Mo láwọn ọ̀rẹ́ tó ti súnmọ́ 40, wọ́n jù mí lọ dáadáa. Mo láwọn ọ̀rẹ́ tó they are in their 20s, we are good friends. Tó bá ti máa help life mi. So associate ara ẹ pẹ̀lú àwọn ọ̀rẹ́ gidi. First program tí mo lọ tó solidify intention mi pé àmọ̀ kọ́ hip hop mọ́ ní narrate program kan ní Lekki. Wọ́n pè mí as special guest artist. Wọ́n kọ́ gbọ́ náà ṣíde pé àwọn ìṣá ẹ̀ rẹ̀ ìgbà yẹn náà ṣíde yẹn náà ti jókòó tán, ẹ ṣáà di akọ́ àbí èlú eléyìí fẹ́ mú wá fún wa. So bí ṣe dé program yẹn, nǹkan tó dùn mí nínú jù láyé mi, ó gbomi lójú mi. Wọ́n wá pè ó zur gẹ́gẹ́ bá pause, akọ̀ pause náà lọ kírun. Mo wá sọ fọ́lọ̀ pé ibi ló yẹ kí n wà. Ah, there is peace here. Ṣé nígbà tẹ́ kí pàdé ẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ tù ló fẹ́ jí lóru bí Ọlọ́run táwọn yẹn ń gbọ̀n tí ogun ẹ lọ èéfín fàràfàrà láéláé o ò lè rántí Ọlọ́run. Kódà tó bá jó possible kò ní màláìka tó kọ iṣẹ́ ẹ lẹ̀ báyìí, ẹ́ red biro ló máa ní kó fi kọ́ ẹ tó ṣe ọmọ kọ́ tó mo gbọ́jà yẹn ó pẹ́ tó ń jó tí níṣe ń gbé ẹ débẹ̀. À kò ní lọ, kò ní lọ. So ẹ jẹ́ ká surround ara wa pẹ̀lú àwọn èèyàn gidi, ká gbọ́rọ̀ gidi, àwọn tó jẹ́ pé mo wà pẹ̀lú àwọn brother mi jọ́ kan gbàdá ẹ̀ṣẹ̀ mọ́ra, èmi náà ti ń ṣe Islam. Àwa wà, àwa fẹ́ túká, wọn bá ní kàkà wà lásìrì. Ìtìjú ni mo fẹ́ fi béèrè gbá torí a fẹ́ túká, fẹ́ kàwà lásìrì. Fọkànfọkàn gbé ní pé ìnáwó ní sáwọn làfi sí ọmọ pẹ́ mi náà ṣáà tẹ̀lé wọn. Mo wá lọ ẹ̀yìn torí ìtìjú gbẹ̀yìn àti ìrìlì gọ́ọ̀mù dáadáa. Wọ́n á lọ bèèrè lọ́wọ́ àfàkà àwa ní bẹ́ẹ̀ ni kì í àwọn ilé ìdá káwọn ilé lọ rẹ̀ bí àwọn wèrè tí mo bá rìn yẹn, igbó yìí ò lè lọ. Mind you, gbogbo bá nà ṣíìdì yẹn, astagfirullah àti lè díẹ̀ díẹ̀ ṣe ń lọ, kò easy. So finally, in conclusion, ẹ bá rẹ̀ tó ń fagbó tó, ẹ má stigmatize wọn. If you stigmatize them, they won't leave it, because Shaitan time tó máa ń prey on us when we are alone and sad. Nígbà tá a bá dá wà tí inú wa ń bàjẹ́, ìgbà tó ṣù máa ó máa wá fọwọ́ kọ́ wa lọ́rùn pé mo wà pẹ̀lú ẹ̀. Time yẹn tó bá mú gbó drag kan, á dàbí pé you are in Jannah, because akọ calm ẹni pé calm down, tó wá ń gbọ́rin, put in the drive on the other side, I'll be on the way. Kò sí bó ṣe I'll be on the way, you be on the way tó máa fi sùn. Wallahi, you be on the way. Bẹ́ẹ̀ lórí yẹn ṣe rí. So gbogbo àwọn tọ́lọ́ ti yọ jí sínú ọ̀fìn tó rọ́fìn ni, Ọlọ́run alágbára jọba yọ wọ́n bẹ̀, báwa wú wọn ti gbòǹgbò ti gbòǹgbò. Gbogbo àwọn ọmọ tó wá ń rò bóyá bẹ́ẹ̀ lọ́nà ẹ̀yọ́ ọmọ kéékèèké yìí, kò sọ́nà nú ọjà o, kò máa bá yẹ̀ jẹ́ ni o, wàá darúgbó bí àwọn tó yọ bí yín lọ. Kọ́lọ́ má jẹ́ kó rí ohun tó máa mú wọn tó máa fi wá jẹ ní ọjà. Àwọn èèyàn tó máa emulate làwọn èèyàn tó ṣoríire. Ọlọ́run jẹ́ kẹ́ di fígọ̀ fáwọn olórí ibú. Àwa náà tọ́lọ́ ti yọ pátápátá nínú ilé. Ọlọ́run ọba Allah ìjọba ti fi ṣàdánwò fún wa mọ́ o. Street Jalabia àtàwọn Muslim Mission tó gbé jókòó ìkalẹ̀, Ọlọ́run bá a sọ wọ́n ní ẹ̀san rẹ̀. Tó bá sọ wọ́n lẹ́san rẹ̀, kó má jẹ́ kó affect yìí tó máa fáà náà. La hawla wala quwwata illa billahi aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin.
Ẹ jẹ́ ká sọ pé jazakumullahu khairan ni. Mo ò rẹ́yìn lẹ́nu àwọn èèyàn bíi ti àjàlẹ̀ kan. Alhamdulillah. Ẹ jẹ́ ká sọ pé alhamdulillah.
Alhamdulillah.
Ẹni tó bá gbádùn program kó tó sọ pé jazakumullahu khairan lẹ́ẹ̀kan sí.
Jazakumullahu khairan.
Ó ti rẹ àwọn èèyàn ti gbà, ó ti gbà. Wọ́n sì tún fagídí sọ pé jazakumullahu khairan.
Ah, kò easy lecture ẹ gbé wa.
Ṣé bá sọ pé kí program yẹn máa dùn, ṣé ẹ pè é ni? Ṣé kò dùn? Ṣé kò dùn? Ṣé tá a bá fẹ́ ṣe irú eléyìí next week, ṣẹ́ ni wa? Ah ah. Tá a bá tó sọ pé a tún fẹ́ ṣe ní next week, ṣẹ́ tún ni wa? Ah ah. Ó dùn ah ah. Ok, àwọn fẹ́ de ládé rẹ̀.
Ẹ Eléyìí làwọn fi rap ẹ̀ ọ́.
Àwọn fẹ́ de ládé rẹ̀. Eléyìí làwọn fi rap ẹ̀ hàn, inshallah. Ẹ ta fẹ́ pè wá yìí, ẹ kì í fílẹ̀ fún Abu Salma.
Ah, kí ló dé? Ok, kò sí wàhálà torí mo ti ní OG before IG.
Before IG.
Ká IG tó dé, kò tí ì sa IG rárá ló ti jẹ́ OG. Ẹ mo rántí nǹkan kan, àfáà lẹni tó ń bọ̀ yìí o. Àmọ́ mo rántí a lọ sí MSS program kan, LTP la máa ń pè leadership training program. Ẹ mọ̀ nǹkan táfà kọ, àfáà kọ wọlé báyìí, àfáà ni o. Naibul Amir wa ni o. Mo kàn ní táfà wọlé, àfáà ṣe ọmọ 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 tó ṣan ọmọ ọmọ. Ah, mo kàn sọ lẹ́gbẹ̀ẹ́ kan pé ah ah ah, eléyìí lọ fà o. But alhamdulilayi, alhamdulilayi, nǹkan tó ń pè ní growth nìyẹn. Ẹ bóyá nǹkan tó easy, gbogbo wa náà la pass through gbogbo nǹkan yìí.
Ok. Èmi ò Èmi ò pass through ẹ̀ rí o.
Ó lọ́rẹ̀ẹ́ wa kan. Ó lọ́rẹ̀ẹ́ wa.
Ṣé mi kọ́ èmi tí ẹ̀ máa kọ́ tó ọmọ tó ṣe
Kọ́lọ́ kẹ́ ọ̀rẹ́ wa Abdulhakeem Mushin ló dàgbà sí. Àwọn ọmọ Mushin, àwọn ọmọ Mushin gidi.
But tẹ́ bá rí àwọn eléyìí, wọ́n gentle gan.
Èmi ó ní gan. Èmi Èmi wọn ó ní.
Ẹ lè mọ̀ pé Mushin ló dàgbà sí. Àwọn eléyìí ni máa ń wò ó pé, ah, mentor làwọn eléyìí. Àwọn yẹn ti gentle jù. Mushin ló dàgbà sí o. Pé gbogbo àwọn eléyìí, àwọn nǹkan ṣé ni. But ṣé ráwọn àfáà wa tó ń bọ̀ yìí, àwọn wọ́n mọ left, wọ́n mọ right. Àwọn stars wa, ìsìn ó ti di stars o, stars ni. Àwọn stars Abdulwahid Sotonwa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم لا علم لنا إلا ما علمتنا إنك أنت علام الغيوب. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. السلام عليكم ورحمة الله وبركاته. Torí àsìkò, máa kàn ṣe kíkí ẹ ní as brief as possible. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, mi ì fi taratara gbọ́ Yorùbá. So it will be more of English and I'll still try to balance it with our mother tongue. The Vice Chairman, Surulere Local Government, our daddy, Prince Moise Adewale Dosunmu, the Chief Imam, Muslim Mission Mosque, Sheikh Shafi Animashaun, our father seated calmly beside me, our coordinator at the National Youth Council, Surulere, our mothers seated here, my very good friend that just dropped the mic. I think one funny thing about Black Child and I was we were on a course, I think sometimes in 2021, abi? In Jos, yeah. So Black Child was my roommate. I think we spent 2 or 3 weeks in Jos for a training then. So it was my roommate, and that was the avenue where Allah subhanahu wa ta'ala cemented our relationship that we have shared till this time. So it was not only my roommate, we were also in the same session. So yes, Buhari section then in the Citizenship and Leadership Training Center in Jos. So I'm very honored that I'm picking the mic immediately after you dropped it. And the way he was just speaking, okay, let me come back home. Bó ṣe ń sọ̀rọ̀, mo ń rí pé, ah, ó dà pé àwọn iye ọjọ́ tá a jọ lò nínú yàrá kan náà, ó wá dàbí ẹni pé ìròrí wa ó ti wá papọ̀. So ètò mi kan máa sọ mi bàbá kọ̀ ra touch ẹ̀. So nǹkan tó ní kí n sọ̀rọ̀ ń pa, bó tẹ̀ yẹ pé Pidgin lọ fi kọ́, wọ́n ní who dey influence who? Who dey influence who? Tá bá wò ó, kò sẹ́ni tí ò lọ́rẹ̀ẹ́ láàrin wa. Pẹ̀lú bí Ọlọ́run Balẹ̀kẹ́lá ṣe gbé Islam kalẹ̀, ó gbé ní ìgbékalẹ̀ pé èèyàn ò lè dá ṣe ẹ̀sìn. Èèyàn máa ṣe pẹ̀lú àwọn èèyàn ni. Èèyàn máa wà pẹ̀lú àwọn èèyàn. So ìwọ àtàwọn tẹ́jọ́ wà, ta ló ń nípa lórí the other person? Are you the one influencing those around you, or it's vice versa? Let me give a very typical example. When my brother from long ago, Abu Salman and I attended the same secondary school. So he mentioned a good friend of ours, Abdul Hakim Anifowose, Allahumma yarhamuhu. There is so many superb things about this particular individual. So when he gave me the lecture, I was like, and he sent the synopsis. Mo kàn ń pè ọ́. Tá bá ní ká wá ká sọ nípa story Abdulhakeem Anifowose, it's enough lesson for all of us. Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni. Ó ti àwọn tó ń sìn, wọ́n tún wá ní different, especially àwọn obìnrin, ẹ máa gbọ́ "my bestie." Is your bestie your best that is leading you to Jannah? Your what? Wọ́n tún ní fish wà lára ẹ̀. And your fish should be the fish from paradise and not fish from elsewhere. So relationship yín, royal relationship yín ni pé ó yẹ kó gbé wa lọ sálùjọ náà. Tí royal relationship yín bá ti jẹ́ kẹ́ máa fa loud lọ́kùn bẹ́ẹ̀. Tí royal relationship yín bá jẹ́ pé kẹ́ máa ṣe kí ni, kẹ́ máa wá ayé, ẹ̀kún bẹ́ẹ̀. Fa'arid amma tawalla an dhikrina walam yurid illa al-hayata ad-dunya. Dhalika mablaghuhum min al-ilm. Inna rabbaka huwa a'lamu biman dalla an sabili wa huwa a'lamu bil muhtadin. Nǹkan kí nǹkan tá a bá ti ń ṣe, àwọn ọ̀rẹ́ tó já sí pé àwọn ọ̀rẹ́ tí wọ́n tọ́ yín lọ sọ́dọ̀ Ọlọ́run ọba lẹ̀ ń bá rìn, ẹ jẹ́ kí Rọ̀mọ̀dọ́nà yìí kó jẹ́ turning point fún yín. Tó bá fi wọ́n lẹ̀, kó fi wọ́n lẹ̀ látara pé wọ́n ń pè ẹ́ lọ síbi ìṣẹ̀sọ́dọ̀ Ọlọ́run ọba, Ó wá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run àsọ lẹ́sàn láti kó tán ní fún gbogbo wa. Àdìsá àdọ́gba Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí ànábì ka àwọn èèyàn méje tó máa bẹ lábẹ́ ìbòjì Ọlọ́run ọba níjọ́ tí kò ní sí ìbòjì, lára wọn bẹ̀ òun náà ní àwọn ọkùnrin méjì tó já sí pé wíwá pọ̀ wọn, that is, their coming together is for Allah's sake and their splitting too is for Allah's sake. Àwọn méjèèjì wọn wà lábẹ́ kí ni o, lábẹ́ ìbòjì. Àwọn tó bá máa ṣe bẹ́ẹ̀, ṣe báwọn náà máa pe wọn sí di ìjọsìn Ọlọ́run bá ní, tó máa pe wọn sí mọ́ṣáláṣí, wọ́n máa pe wọn sí di sàárà, wọ́n máa bá wọn ṣe competition lójú ọ̀nà wọn ọba. Òkè Ramadan la wà yìí, Kùránì mélòó ló ti parí? Àti fẹ́ parí one third lọ́la, kọ́nà ṣọ́wájọ́ la lọ. Kùránì mélòó ló ti parí ní one third? Ẹyọ kan ní méjì ní, èmi ti parí mẹ́rin. So wọ́n bá wọn ṣe kí ni, wọ́n bá wọn compete. Allah ní kìtàbù umis wà fi dhalika falyatanafas almutanafisun. Àwọn tó máa compete lójú ọ̀nà dáadáa, irú àwọn ọ̀rẹ́ tó yẹ ká máa ní nìyẹn. Kò ń ṣe àwọn ọ̀rẹ́ tó yẹ máa compete pé láòdù mélòó ló ti mú lé ní rárá. Kùránì mélòó ló ti parí? Ṣó ti ṣe àṣìkà? Èmi ti ṣe àṣìkà, ìwọ ti ṣe àṣìkà. Àwọn ọ̀rẹ́ tó yẹ ká máa bá rìn nìyẹn. Abẹ́lẹ́wọ̀n ba wọn bá tí a sọ yìí, kí Ọlọ́run jẹ́ kó ṣe àǹfààní fún wa láyé bí nínú sàárè àjọgbìdà alkiyama. Aqulu qawli hadha astaghfirullaha lakum. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam
wa rahmatullahi wa barakatuh.
Nǹkan tí àbá sọ tó ń ṣe ó jẹ́ rántí orin kan táwọn boys máa ń kà. Ẹ máa mọ̀ ẹ́ boys. Yahoo làwọn ọ̀rẹ́ mi.
Yahoo.
Àbí ẹ ṣáà mọ̀ orin yẹn.
Olóṣó làwọn ọ̀rẹ́ mi. Àbí bẹ́ẹ̀ kọ́ sì máa ń kọ́ nìyẹn.
Ẹ̀hẹ́, bóyá Ẹ̀hún ló ti sọ fún wa yìí.
Alhamdulillah.
Báyẹn káwọn yahoo jọ rẹ̀.
Inú tèmi dùn pé èmi ti wá, mo ti wá dọ́gbọ́n introduce àwọn ọ̀rẹ́ mi sí díẹ̀díẹ̀. Gbogbo àwọn speaker tẹ́yìn rí látẹ̀ nǹkan tó ń sọ̀rọ̀ yẹn, àwọn ọ̀rẹ́ tèmi ni wọ́n. Ṣe pé ọkàn mi balẹ̀, mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà. Ṣé wọ́n lè fọwọ́ àwọn ọ̀rẹ́ tiẹ̀ sọ̀yà? Ṣé lè fọwọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ sọ̀yà? Alhamdulilayi. Tí wọ́n bá ti lè fọwọ́ ẹ̀ sọ̀yà, sọ pé alhamdulilayi rabbil alamin.
Alhamdulillah rabbil alamin.
To you glad tidings, listen, you gonna like it. Advocate of peace, I am, regardless we might be. This rise to share your up, toast to the good life, raise your cup. I know it's not easy on you, but breathe, this space will pass through.